Wọ́n ní fídíò yìí tí mo rí ní àná lórí Instagram pé Bàbá Ìjẹ̀ṣà bímọ. Firstly, mi tiẹ̀ mọ orúkọ woman yìí, but mo mọ Bàbá Ìjẹ̀ṣà dáadáa. So mo sọ pé congratulations to Bàbá Ìjẹ̀ṣà. Ẹ kú oríire o. Lágbára Ọlọ́run, Ọlọ́run á wo ọmọ náà, Ọlọ́run á dá sí. Yóò lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Ẹ kú oríire. Ìyẹn kan bẹ tí ò yé mi nípa ọ̀rọ̀ ọwọ́ ènìyàn. Torí mo rí a lot of comments under post ẹni yẹn gan tí mo rí ìjókòó sí tí mo kà. Ìyẹn kan bẹ tí ò kì í yé mi. Kí ló táwọ̀ ẹ̀dá ènìyàn jẹ́ ẹ̀dá kan tó pé téèyàn bá ṣẹ̀ wá, èèyàn ṣẹ̀ wá ni o. Ká wá sọ pé ènìyàn wà tó ṣẹ̀ wá tán, ó ní ká má bínú, Allah ti dáríjì. A tún á mọ̀ sọ pé ṣé ń ṣe dáadáa. Tàbí èèyàn kan ṣẹ̀ wá, àjọ ń jà, kò bá wa ṣe mọ́. A tún mọ̀ sọ pé ṣé ń ṣe dáadáa nú ayé. Ọ̀tá náà ń pe irú nǹkan yẹn. Now, ọ̀pọ̀ èèyàn máa ń gbàgbé pé Ọlọ́run lọba tí máa ń pààyàn lórí tí ó sì fi irùngbọ̀n kín. Ìgbà míì a tún máa ń gbàgbé pé lọ́pọ̀ ìgbà téèyàn bá ti kárọ̀ gá ẹní ẹ̀, lọ́lọ́run bá máa ń tẹ́ rọ́ọ̀gì. Ayé ò rí bá a ṣe ń wò ó. Torí Ọlọ́run ò wò bá a ṣe ń wò. Bá a ti ń wò kọ́ lọ́lọ́run ṣe ń wò. So fún ìdí èyí, ẹlòmíì ní amen. How? Kìnìkan kìnìkan, why not? Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ nìyẹn wípé lọ́pọ̀ gbàǹgbà mi, Ọlọ́run ní mò ń ṣiṣẹ́, ẹ̀dá mọ́ fọwọ́ lẹ́rán mọ́ wòran. Number one, ẹlòmíì wò pé báwo ni Bàbá Ìjẹ̀ṣà ṣe fẹ́ ru woman yẹn? One, Bàbá Ìjẹ̀ṣà ò ṣe human being, wọn kì í ṣe èèyàn. So ká assume pé wọ́n ṣàṣemọ́ṣe, ṣé ìyẹn túmọ̀ sí pé kó jópin ayé wọn? Ṣé ìyẹn túmọ̀ sí pé kán má rí orí ọ̀fẹ́ gbà mọ́? Ah. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń comment tẹ́ ẹ̀ sọ pé tẹ́ ẹ̀ sọ yẹn náà, tán bá tún rìn àjò ayé yín, ẹ̀ wà ní kọ́lọ́fín kan tó pé tásìrì yín báyìí tú, ikú pa yín. Ìyẹn ló ṣẹlẹ̀ nínú Bíbélì. Táwọn kan mọ́bìnrin kan tó fẹ́ mọ ilẹ̀kúta mọ́, tí wọ́n lẹ́lẹ́ṣẹ̀ ni. Jésù wá sọ fún wọn wípé ẹni tó tọ́ láti lẹ̀kúta mọ́bìnrin yìí, ó lẹ́ni tó jẹ́ pé bóyá kò dẹ́ṣẹ̀ rí rárá. Ta náà máa dé díẹ̀ tán ní bá ìpa ń bẹ̀. Ta ló mọ́, ta ló pé? Àní tí ó ṣẹlẹ̀ ó dáa o. Àmọ́ bí èèyàn bá ṣàṣemọ́ṣe, tọ́lọ́run bá fún ní second chance, ẹ̀yin èèyàn ẹ mọ̀mọ́ bá tún láyé ẹ̀ direct. Tó bá yẹ bí kì í ṣe pé bóyá ẹ̀ ń bá Bàbá Ìjẹ̀ṣà tún ayé ẹ̀ direct àbí ẹ̀yà aláròpin ni, ẹ̀ ní gbọ́ nǹkan tó dá nípa rẹ̀. Instead tẹ kẹ́ ẹ ké kú oríire, kí wàá mọ̀ ní bó ló ṣe ṣẹlẹ̀. Láì fi bí mo ṣe rí fídíò yẹn, mo kàn ní kí n sọ̀rọ̀ ń pẹ́.